Rahim. A kí àwọn àlùfáà wa níkàlẹ̀, bàbá wa àti Wàjídù.
أدام الله حياته.
Tí wọ́n jẹ́ Abul Jalsa tí wọ́n ti dìde, kí Ọlọ́run kí ó bá wa kí wọn.
آمين.
Mo fi ti kíkí wọn kí bàbá wa gbà onílé márùn-ún.
أدام الله حياته.
Maulana Sheikh Abdulkadir onílé márùn-ún Abdulkadir.
أدام الله حياته.
Àlùfáà wa ni wọ́n, àmọ́ gbogbo apáta ni wọ́n sọ di ọ̀rẹ́. Wọn ò rántí ọjọ́ eré wọn àti ìṣáájú wa mọ gbogbo nǹkan àti ìní òye jù wá lọ, ìní mímọ̀ jù wá lọ, ìní ọgbọ́n jù wá lọ, àti ìrìn káàkiri jù wá lọ. Ìfẹ́ Sheikh Ádámù ò jẹ́ wọn ríra wọn. Wọ́n á sọra wọn dọ́mẹ́kẹ́. Bọ́lọ́hún ti ń dà wọ́n lágbàá ni wọ́n sì ń tún sọra wọn dọ́mẹ́kẹ́ padà fún gbogbo ẹni tí ọba nífẹ̀ẹ́ Sheikh Adam. Wọ́n sọra wọn kalẹ̀ látòkè ní wàsálẹ̀ nìní. Kí Ọlọ́run mọ́sá wọlé ẹ̀yìn wọn náà, kí ó san yín ní ẹ̀san olóore.
آمين.
Ọlá Muhammad Rasulullah.
صلى الله عليه وسلم.
Bọ́ba bẹ́ẹ̀ kí bàbá ńlẹ̀ márùn wọn máa nífẹ̀ẹ́ rẹ lọ, wọ́n sá ti máa dákọ̀ Sheikh Adam, máa dákọ̀ Mudiru, ọ ti rà wọ́n nù. Ọlọ́run jí kí á rí wọn pẹ́.
آمين.
Bẹ́ẹ̀ ni àlùfáà wa gbà Amirul Wa'isi.
أدام الله حياته.
Bí bàbá ńlẹ̀ márùn ti rí làwọn náà rí.
ما شاء الله.
Òun ló jí kí ìbáṣepọ̀ wọn. Wọ́n fẹ́ lè ní èrò pé ọjọ́mọ́ kan ń bẹ tí wọn ò ní fi ojú kanra wọn, ilẹ̀ kan ò ní sú ọwọ́ ajá sí wípé àyè fojú kanra wọn àfi tí wọn ò bá sí lù ú. Kọ́lọ́ mọ́sàbá wa kí yín.
آمين.
Àlùfáà wa Haruna Rashid.
أدام الله حياته.
Almudir tí a wà nínú haramu wa, khasasna haramahu li'annahu ibnun lil Ilori.
ما شاء الله.
Wabnu lil mudir al-hali. Èyí ń ní a fi àyè yìí ṣe àyè tí a ti péjọ láti ṣe yawmul Ilori.
ما شاء الله.
Ọlọ́run máa wà pẹ̀lú yín ní gbogbo ìgbà.
آمين.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
آمين.
Ẹ̀yin kì í ṣe ọmọ akéwu tí máa gbé àfa rẹ̀ pamọ́.
الحمد لله.
Gbogbo bilẹ̀ tí máa fi hàn wípé babalágége tòní làfa yín. Sheikh Adamu kọ́ lọ́kọ́ ẹ̀yin kéwú, baba Mudiru tòní lọ́kọ́ yín. Sheikh Adamu ń jẹ́ àfa àfa yín, wọ́n sì ń jẹ́ baba àfa yín. Mo ti sọ yín òun jò ní, mo ti ka gbogbo àwọn tí wọ́n jáde tí wọ́n gba sàádà. Kódà mo kà á fa, mo ka Dr. Abdulrasheed Ọláòtí pé baba Mudiru tòní làfa wọn. Mo wá kà á lọ sàlẹ̀ bẹ́ẹ̀, mo wá ka iye àwọn ọmọ kéwú tí wọ́n jáde ní ọwọ́ Mudiru Markaz. Kí baba wa báyìí ní ẹgbà ẹ sáà máa lọ báyìí, ẹ lè kí àwọn àgbàlagbà ní akramakumullah almuhami, ẹ lọ kí àwọn àgbàlagbà kẹ́hìn ẹ bá wa fi àyè baba wa kalẹ̀. Ẹ kí wọ́n sì jòkó ní ẹ̀gbẹ́ Haruna Rasheed ń bẹ̀ nínú ẹ kí baba wa Dr. Ọlágúnjú wọ́n jòkó ń bẹ̀ ni. Àwọn ní alwa'isul yawm, kí Ọlọ́run mọ́sàbá wa kún wa.
آمين.
Ọlá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Lára kẹlímà wàjísà náà làwọn náà wọlé, akramakumullah.
آمين.
Ẹ dákun, ẹ jẹ́ wọ́n jòkó. Náà mo wá ka àwọn èso tí baba Mudiru tó ní so
أدام الله حياته.
tó jẹ́ èso rí. Gbogbo àwọn tí wọ́n kéwú lọ́wọ́ baba tòní tí wọ́n ti dèèyàn, bó ti ṣe fún Sheikh Adamu lánàá nánu, ojú ayé Sheikh Adamu làwọn ọmọ kéwú wọn ti ń dára. Bẹ́ẹ̀ lọ́wọ́ á ṣe fún bàbá tòní. Wọ́n wá ka àwọn ọmọ akéwú tí wọ́n ti dèèyàn tí wọ́n sì ń dára láyé lónìí lóòrùn tòní.
Yàtọ̀ fún àwọn tí wọ́n ké lánàá lọ́dọ̀ bàbá tàná, àwọn tí wọ́n ké lọ́dọ̀ bàbá tòní, martaba wula almartabatu lẹ́ọ̀lìyà Iná ni wọ́n wà láyé lónìí, tẹ́lẹ̀ kan ò lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn nípa mímọ̀ àbí ká sọ̀rọ̀ àbí ká gbajúmọ̀ àbí kí Ọlọ́run ó fi àsìkí kún fún ni.
Insha Allah.
Wọ́n náà máa kàyókù nínú ara rẹ̀, ó fi mọ̀ pé bàbá tòní ṣiṣẹ́ bí bàbá tàná ti ṣe.
Insha Allah. Alhamdulillah.
Akí Alfa wa Haruna Rashid.
Adama Allah.
Àbá wa ìmáàmù Kanda, ọmọ ọmọ làwa jọ ń jẹ́, torí ọmọ baba Alágòdì ni, ọmọ baba Alágòdì lèmi náà, àwa ń papọ̀ jẹ́ ọmọ baba Alágége. Ǹjẹ́ ọmọ baba Alágége òun náà ń pè ní family name, family name ó ti yé kí ọmọ jẹ́ pé ọmọ baba Alágége, family name ni baba yẹn fún wa. Kọlọmọsà jẹ́ kí aríyìn pẹ́.
Àmín.
Baba wa adoktor Almuhami Ridwanullahi Ọlágúnjú, a máa kí yín gbogbo gbà, pàápàá jùlọ èmi gbọ́dọ̀ máa kí yín nínú ẹ̀mí mi. Àyè kan ń bẹ fún yín lọ́tọ̀ lọ́dọ̀ mi tó já sí wípé níjẹ̀ẹ́ta mo tún ṣe àdúrà fún yín pẹ̀lú àwọn ọmọ afáwa Soglon, ọmọ baba Sheikh Dawudu Alfa ńlá ànálàfà wa kí mi lánàá pẹ̀lú àwọn jàmá rẹ̀. Gbà tí mo ń sọ̀rọ̀, ǹjẹ́ mo sọ̀rọ̀ kan Almuhami àbí sọ̀rọ̀ kan wọn? Kẹ́ bá ma wípé ìfẹ́ tí a ní sí yín lẹ́yìn àti yìí tẹ́ ra àti ní tẹ́lẹ̀ ẹ̀ tó wá rà kún a ní gbàgbé ìfẹ́ náà o.
Insha Allah.
Ọlọ́run má gbàgbé ẹ̀yin náà.
Àmín.
Ọ̀rẹ́ mi alfa wa Sheikh Abdul Hakim Manfaluti.
Adama Allah hayatahu.
Kọ́lọ́ mọ́sàbá wa kún yín jù báyìí lọ.
Àmín.
Ìfẹ́ tiwọn náà sí baba Alágége tòní ọbẹ̀ dàbí ìgbà tí bóyá ó tún ju tèmi gan lọ bí n ti ń wo yìí. Kọ́lọ̀ ń jí kí á rí yín pé àfa wa Sheikh Abdul Fattah Aribidesi, ọmọ baba Alágége, ọmọ baba Alágége, ọmọ baba Alágége, kọ́lọ̀ ń bá wa wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín.
Ọlá Muhammad. Àfa wa Hamidi Haruna Rasheed, mo kì í yín. Àfa wa Eléwu, mo kí gbogbo ẹ̀yin àlùfáà bẹ́ẹ̀. Mo wá darí wá dọ̀ àwọn àlùfáà wa méjèèjì, àfáà wa adoktor olùkọ́ babalágége, àlùfáà wa Akínwùmí, adoktor Habibullah ibnu Habibillah, kọlọmọsàbà wa wà pẹ̀lú yín, torí yóò mọ̀lẹ́ Ìlọrin náà ni wọ́n fi dé. Kí Ọlọ́run kí ó dúró tì yín. Tẹ́ ẹ bá ń wo ẹgbẹ́ baba lọ́tún, ẹ bá wọn. Bẹ́ẹ̀ bá ń wo ní apá àlàáfíà, ẹ bá fa wa Yẹsẹ̀ Alúnákà àti àlùfáà wa Adéwọ̀lú. Àwọn èyí ń àwọn ti sáyìn, wọ́n sì ti kán báyìí tí wọ́n fi sáyìn rẹ̀. Ọ̀wá sì rèé sà tí wọ́n yẹ parẹ́ sáyìn pé asáyìn fún bàbá yìí bá ti máa lọ́nu pẹ̀lú wọn. Gbogbo tí máa yí ní padà, Ọlọ́run ò ní jọ́ pàdé yín lójú ọ̀nà. Mo kí àlùfáà wa Yẹsẹ̀ Alúnàkà.
Dama Allahu hayatahu.
Alẹ́ Ìlórí.
Hafidhahullah.
Kí Ọlọ́run kí àfáà wa Yẹsẹ̀ Alúnàkà, ó jẹ́ ẹnìkan tí Ọlọ́run fi kọ́mpẹ́sìtì bàbá tí ó ṣẹ̀ wọ́n kalẹ̀, bàbá wa Asheika Hasan Abdallah Misana.
Rahimahullah.
Ọba yẹ pé ẹ̀yin náà ni ntọ́lọ́run fi kí wọn pé wọ́n ṣeun lára Sheikh Adam, wọ́n sì kú àmánà. Wọ́n yẹ pé báyìí náà lọ́lọ́run máa ṣẹ̀san fún yàn lára ọmọ. Ọlọ́run jáwa náà rí dáadáa ṣe kó lè ṣerú ẹ̀ fáwa náà.
Àmín.
Àfáàyà Sàlúnàkà yìí, ó jẹ́ ọkùnrin kan tó já sí wípé ní àsìkò tí a wà yìí, Ọlọ́run gbé kalẹ̀. Gbogbo ẹni yòówù tí Ọlọ́run bá gbé kalẹ̀ tí àwọn èèyàn bá ń pè mọ́ fẹ́ jọ àmì ló ń tọ́ ayatun min ayatillah, pé mo fẹ́ dàbí rẹ̀ lórí manahaju kí a kọ orin pẹ̀lú Lárúbáwá, káwá tún sọ Lárúbáwá ń di Yorùbá bẹ́ẹ̀, ká tún wá ní ahọ́n tí a fi gbé jáde, ká ní ohùn tá a fi gbé jáde tí sì wọ etí tí dùn, kíkọ́lẹ̀ rẹ̀ dùn, sísọ létí ó dùn. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún àlùfáà Yasalunaka. Wọ́n ti wá ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwòlúfùn táwọn náà ń wí pé a fẹ́ dàbá yìí ní gbogbo ilé kéwú. Kọ́dà tá yìí tí kìí ṣe Markaz, ó wu ẹlòmíín náà kóhun náà rí bẹ́ẹ̀, àmọ́ kú ahọ́n tí ó fi tí èèyàn ju rẹ̀. Ọba tó fún yín láhùn ọ̀hún, Ọlọ́run má gbà lọ́wọ́ yín.
Àmín.
Yawmul Ìlórí èyí tí a ń ṣe yìí.
Hayakumullah.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé àwọn kan máa wí pé ọjọ́ òní Pé ká ṣe yawmu èèyàn ńlá kan àbí ẹni rè kan àbẹ́ni gíga kan, ká wá mú ọjọ́ kan ní specific, àbí kí lè máa ń pè é?
Special day.
Special day, wípé a fẹ́ máa fi rántí rẹ̀. Àwọn kan takò, àwọn kan ò takò. Èmi sì máa ma wípé asilu gbogbo nǹkan láyé níta lè sákúrò ńbẹ ní tó bá já sí wípé fúnra Ọlọ́run ló ní ìfẹ́, ìtìláfù ọ̀gbọ́dọ̀ wà lórí ẹ̀, ìtìfáàkù ni ó wà. Àmọ́ tí ó bá ti di pé àwọn àfáà kan bá wí pé ó dáa, ọwọ́ sẹ̀ríà, táwọn nǹkan ń pè ọwọ́ sẹ̀ríà, àtẹni ó lọ́wọ́ sẹ̀ríà, àtẹni tí ò ní ọwọ́ sẹ̀ríà, àwọn méjì ọ̀lẹ́rìí. Tọ́ba yẹn bá lẹ́rìí ni Alukurani náà ni wọ́n máa jẹ́ ẹ̀rí wọn. Àkọ́kọ́ ọjọ́ tí a rí tí wọ́n ń fi kalẹ̀ nínú àwọn ọjọ́ tí àwọn èèyàn ń fi kalẹ̀ láti fi rántí àwọn ẹni rere léyìí tí a rí Nàìjíríà yìí, àwọn àyàmú pọ̀, àmọ́ Yawmul Umm, èyí tí a ń pè ní Mother's Day, Mother's Day yìí tá a ń pè ní Yawmul Umm, ẹ bá wọn máa yí wá umbrella kan fún kinní yìí kí wọ́n máa lálàsí ẹ̀ máa lọ́wọ́. Èyí tá a ń pè Mother's Day, tá a ń pè ní Yawmul Umm, ó wáyé ní ìlú Amẹ́ríkà. Ẹni tí ó sì kọ́kọ́ pilẹ̀ rẹ̀, òun ni wọ́n ń pè ní Anna Jarvis. Anna Jarvis, obìnrin ni. Òun là kọ́kọ́ ẹni wọ́n kọ́kọ́ ṣe Mother's Day. Ó ṣe é fún ara ẹ̀, ó sì ṣe é fún ìyá tó bí, torí pé ìyá rẹ̀ bó ti já wípé kèé ṣe mùsùlùmí, àmọ́ Ọlọ́run fi àwọn nǹkan kan hàn, ó fi hàn yá náà, ìyá tó bí Anna Jarvis. Ìyá wọn a máa wá sọ fún ọmọ rẹ̀ gbogbo ìgbà wípé fi yawmi ma wá fi makani ma wá fi aami ma yakhruju shakhsu ma yahtafil bi'idil hum.
Allahu Akbar.
Ọjọ́ kan, ìwọ máa mi, ọjọ́ kan, láàyè kan, lọ́dún kan, ẹnìkan ó jáde, èèyàn kan ó jáde tí ó pe gbogbo ayé pé òun fẹ́ ṣe ọdún Mother's Day. Ìyá ìyá máa kọrin ẹ̀ sí létí. Ìgbà tí ìyá yẹn kú, wọ́n sì bí òun ní 1854, ó sì kú láyé ní 1944, 90 years náà ló lò. Ìyá rẹ̀ wá kú ní 1905, iná lè yá tó bí kú. Ó wá sùn lójú oorun, ó tún wá rí ìyá ẹ̀. Ìyá wa ń sọ fún wípé ọ̀rọ̀ tí pé máa ń sọ fún ọ wípé fi yawmi ma wá fi makani ma wá fi aami ma yakhruju shakhsun ma yahtafilu bi'idil um. Ó ní ọ̀rọ̀ tí pé máa ń sọ fún ọ lójú oorun níbẹ̀ ni. Ó ní wọ́n ní ẹni tí mò ń sọ fún, n tí ń sọ fún ọ ni pé máa rántí mi lọ́dọọdún, kọ́ ọ máa ṣe pé àwọn èèyàn kí wọ́n máa ṣe ìrántí mi.
Allahu Akbar.
Lọ́wọ́ abẹ́rẹ́ Mother's Day yẹn ní 1908. Ìwà bẹ̀rẹ̀ 1908 yóò ṣe é fúnra ẹ̀, ó sì pe àwọn èèyàn, ó ṣe 1908, 1909, 1910, 1911. Ìgbà tó di wípé ń ṣe ní ìjọba Amẹ́ríkà náà wò wípé irú tí ẹni yìí ń ṣe yìí, fíkìrà yìí, fíkìrà kan tó dáa ni, ká máa gbé ìyá ẹni, ká máa pọ́n ìyá lé, ká sì máa bùkún ọlá ìyá, ká bàbàrà ìyá, ìmáa rántí rẹ̀ nígbà tí wọ́n bá ń bẹ àtìgbà tí wọ́n ò sí mọ́, ká máa ṣe bẹ́ẹ̀. Ẹ máa pé after tí ìyá kú lòún ṣe, níjọba bá fọwọ́ sí wípé kí gbogbo ìlú ó máa ṣe, kí wọ́n mú ọjọ́ kan, àtẹni tí ìyá rẹ̀ ń bẹ láyé, àtẹni tí ìyá rẹ̀ ò sí láyé, ẹ máa rántí ọjọ́ ìyá yín, kẹ́sì máa fi gbé wọn tóbi. Ìgbà tó di 1956, arákùnrin kan, àwọn tọ́ Aman ni wọ́n, ìbejì ni wọ́n, Mustapha Amin àti Ali Amin. Àwọn méjèèjì ọmọ Masari ni wọ́n, ọmọ Misra ni wọ́n. Wọ́n bí àwọn ní 1914. Àwọn náà bẹ̀rẹ̀ sí dàgbà. Ńgbà tó yá, wọ́n kúrò ní ìlú Masar, wọ́n lọ kàwé ní Amẹ́ríkà. Wọ́n bá ideology yìí, wọ́n bá ń bẹ̀ tí wọ́n ń ṣe. Gbà tí wọ́n yẹ ẹ́ wò, sẹ́mi àpẹ́ mùsùlùmí ni wọ́n, sẹ́mi àpẹ́ ni wọ́n dálẹ̀ Kìrìsìtẹ́nì ni. Àmọ́ àwọn tí wọ́n lọ, tí wọ́n gba fíkìrà yẹn wá sí Masar, Ó wá jẹ́ pé mùsùlùmí ni wọ́n wá rí wípé irú tẹ́lẹ̀ yìí ń ṣe yìí dá ọjọ́ ìbùkún ìyá tànàbí sì ti sọ fún wa tẹ́lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wípé ummuka thumma ummuka thumma ummuka, tí sàbẹ̀ ń bẹ wípé talẹ́ni tí mo lè ní husnu suhuba pẹ̀lú rẹ̀ jù, tànàbí ní ìyá rẹ̀ náà ni. Tàṣírọ́bìnrin tí ó ṣerú èyí tó jẹ́ Kìrìsìtẹ́nì, á ó yẹ kí àwa tá a jẹ́ mùsùlùmí kí àwa náà káwa náà ó ṣerú ẹ̀. Àwọn ni wọ́n wá kọ́kọ́ ṣe kínní yẹn ní ìlú Mazari ní 19 kí la ń pè 56 ní March 21, ló fi jásí pé bí wọ́n ti ṣe é nù kó tó pé àwọn dúwàlù àrọ̀bíyà náà wá ń gbà á. Òun ló dé Nàìjíríà yẹn àyín náà tá à ń ṣe Mother's Day. Fíkìrà yẹn tí ìlú Islam lè gbà á lọ́wọ́ ẹni tí ó gbé jáde. Àwa náà wà fi làákà yòrò wípé yawmul umm làwọn ń ṣe, àwa wá ń ṣe yawmu Sheikh Ìlọrin. So ntí àwọn àfáà fi tẹ́wọ́ gbà yín o, ẹni tó bá lóun ò ní tẹ́wọ́ gbà yawmul Ìlọrin, o ti bá ń jẹ́ Father Day lónìí, irú èyí tá à ń ṣe yìí, o ti àbí ká ní Sheikh Day, èyí tó bá wù ọ́ nú ẹ̀ kó mú. Fi ní gbogbo Nàìjíríà tọkọsẹ usbu Sheikh wa mudiruna alhali ọ̀sáàfà kan inú tàn àbá bàbá wọn lè márùn. Ẹ dákun, èyí tí ọba jẹ́ mistake, ẹ dákun, tí n bá ti sí lójú ọ̀nà, ẹ dákun, ẹ jẹ́ kí n máa mà kí wọ́n máa wàá di pé wọ́n máa takò mí ta. Àmẹ́mi ò gbọ́ orí ńgbà tá a ti ń bẹ títí dòní wípé ẹnìkan kọ́ sí usbu Sheikh síwájú bàbá wa Mudirul Markaz. Àwọn èèyàn sì takò wọn, àwọn tó takò mọ́ wọn àìrìn jìnnà náà ni. Wọ́n bá rìn jìnnà, wọ́n padà bá wípé irú eléyìí wọ́n ti bí Ibnu Baz rí wípé ìjọ dá ká máa ṣe usbu Sheikh láwọn ọdún oho. Ibnu Baz ní kò sí aburú mbẹ, torí wípé àáfin ṣèrántí mímọ̀ rú ẹni bẹ́ẹ̀. Èyí tó gbọ́dọ̀ jẹ́ ni pé kò gbọ́dọ̀ jẹ́ asakọ́ọ̀fì, kó má jẹ́ oní wóróworó. Ẹ sì rí pé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe Markaz. Ẹlẹ́ẹ̀kejì, mi'awi al-Eidul Mi'awi kò ṣẹlẹ̀ rí Nàìjíríà láyé rí. Àkọ́kọ́ ẹni wọ́n kọ́ sí ni baba Mudirul Markaz.
Allahu hayatahu.
Ẹ gbọ́ rí pé wọ́n ṣe 100 ọdún kan rí. Èyí tá a bá kọ́kọ́ rí ní Sheikh Adamu náà ni wọ́n ṣe. Bàbá wa Mudiru náà ni Sheikh Adamu náà lọ kọ́ ṣe. Àmọ́ wọn ò ṣe ní hafula, bàbá sọ de hafula nílẹ̀ yìí tí wọ́n sọ níjọ́ tí bàbá wa àgbà Sheikh Kamal tí wọ́n ń ṣe ìnáwó ńjọ́ náà tí wọ́n pe bàbá Sheikh Adamu ní bàbá ní àbápa ń sọ 100 ọdún àfa àtàjù bí wọ́n ti wí ni mo wí mu kẹsẹ̀ tirẹ̀ sí wa. Sheikh Adamu àbá pé ni wọ́n wí, kì í jẹ́ pé wọ́n ṣe. Àmọ́ wọ́n wà kọ́kọ́ ṣe Sheikh Adamu náà làkọ́kọ́ tí wọ́n kọ́ sí fún Mudiru náà ni wọ́n sì gbé fíkìrà yẹn wá fún wa. Ó sì ní ó ní àkọọ́lẹ̀ torí bàbá Sheikh Adamu ni wọ́n ṣe 1000 years sí Azahari. Ó di mélòó? Ó di méjì. Bọ́ amma fikiratu yawmi al-Ilori ibtakaraha asheikh Mas'ud yasalunaka wa huwa awwalu man ibtakaraha.
Àwọn ni wọ́n ní àìdíà.
Àwọn náà ìdíyà rẹ̀ al-Ilori Day, yawm al-Ilori.
Ló ní.
Ẹnìkan ọ̀ṣáájú yasalunaka lérí fikira yìí. Wa hadhihi fikratun jayyida.
Masha Allah.
اقتبسها من الوضع، أيوة، اقتبسها من المدير، أما ولكن هو أول من ابتكرها. فكرة تقديرا لجهود العلامة وتعظيما لقيمته
Masha Allah.
وتذكيرا لآثاره العلمية والدعوية. Ntí wọ́n torí ẹ̀ gbé kalẹ̀ òun ló ní lákòókò ọjọ́ tí àbáyẹsẹ̀ alúnákà ọkọ̀ sí. Mo wá wò wípé fíkìrà yìí, kí ni sábàbù ẹ̀? Wàlà ara anna wàlà ara sábàbà àdí ìlfíkìrà asọ́dírà min àṣeyìí Mas'ud yasalunaka Illa li hubbihi lil allama ka hubbihi li walidayhi aw ashadda hubban. Torí pé ẹni tí ó bá nífẹ̀ẹ́ nkankan akthar min dhikrihi, díkìrù yóò máa wá mú lálàá nǹkan yẹn. Torí pé ẹ̀rí wípé mùsùlùmá kánà taliban fi markazi al-um, markazi ta'lim al-arabi al-islami Agége, kataba kitaban wasammahu yasalunaka anil Ilori.
عن الإلوري.
Wa hadha al-ismu, orúkọ yìí òun ni samahu sumalauhu bihadha al-ism, wantashara hadha al-ism fil afaki wa sha'a dhikru hadha al-ism hatta al-yawm wala yazalu yaliku bihi.
ما شاء الله.
Torí wípé ẹnìkan ni tọ́já sí wípé dọ̀míìrù rẹ̀ pẹ̀lú Sheikh Adam àti baba mọ̀dírù tòní ó pure, lọ́lọ́run fi irú fíkìrà yìí hàn ní àfa yasalunaka yìí. So bí fíkìrà yìí bá wá rí báyìí, bó ti gbé e kalẹ̀, yawmul Ìlórí, yawmul Ìlórí, wọ́n ń bá a lọ bẹ́ẹ̀ làwọn náà wá dẹ́kọ̀ wọ́n wá sọ́dún tí àfa ó ṣe láàní sí mbẹ́ àjọ ṣe náà ni. Èyí tá a wá ṣe láti yìí làfa wa yasalunaka wa ń wí pé ẹ̀yin Ìlọrin, ẹ̀yin náà wọ́n ń bá àwọn ọmọ mi sáwàdà ńjọ́ náà pé mufti akọ́síhùn yawmul Ìlórí, ẹ̀yin náà ẹ̀ máa ṣe ń lọrin tẹ́fì máa wí pé ẹni yìí Salimul Qalb kò wọ́n wípé èmi mọ̀ ní fíkra àwọn kan tó wá jí fíkra àwọn máa ń lọ́wọ́ náà máa wá já àwọn kan jalè rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti babalágége, ẹ̀yin náà ẹ̀ máa ṣe.
ما شاء الله.
Tó ń gbà tá a dé tọ́yá làwọn ọmọ mi wá ń bẹ̀rẹ̀ sí í ṣe mahawala lórí báwo ni ọjọ́ òní ó ti rí káwọn náà gbé kalẹ̀. Bọ̀tí hadhal hamul làtìkùhù, èmi ò lágbára eléyìí láti gbé hamulun thakil, ẹrù Sheikh Adam fún èmi ó wúwo púpọ̀, pàápàá jùlọ orúkọ tí àwọn èèyàn ti ń pè wá tẹ́lẹ̀ wípé wọ́n fi Sheikh Adam jẹun ni. Bàbá wọn lè márùn sí ni wọ́n máa fi Sheikh Adam pè bí ó ti yé wa. Wọ́n wá ní irú fíkìrà yìí ọ̀dà bẹ́ẹ̀ lóòótọ́, káwa náà gbà á ká ṣe tìbáṣu ẹ̀ lọ́dọ̀ àfàyẹ̀sẹ̀ alúnákà. Àmọ́ tá a bá fẹ́ ṣe é, ẹ lọ lè ronú sí i, níbo lẹ ti fẹ́, àyèwò lẹ ti ṣe, báwo lẹ ti fẹ́ ṣe. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ẹ̀. Inú èsì iṣẹ́ rẹ̀ ni wọ́n wò wípé báwọn bá ní kí àwọn ó ṣe ní òkè Agodi, tó jẹ́ pé ibẹ̀ iná ni àwa ti ké, ibẹ̀ náà sì ni ó jẹ́ markazu dhani gbogbo tí ń jẹ́ lọ́rìn yìí, markasi ẹlẹ́ẹ̀kejì tí ó jẹ́ nafsu ismil markas, markasu ta'lim al-arabi al-islami Agége, markasu ta'lim al-islami Agodi. Ẹni pé méjèèjì ń ọ ẹhẹ́n Agodi. So bàbá ní ká ṣe ń bẹ̀ gẹ́gẹ́ bí pé bẹ̀ láti jáde àwọn Darul Ulum, àwọn wí pé ah, bàbá tí ẹ̀jẹ̀ sí pé lóòótọ́ Agodi náà ni, àmọ́ bàbá tó lagodi ọ̀hún ń bo ní Sheikh Adamu kọ́ júwe fún wípé ọkọ lọ dúró, níbo ni alibarika Sheikh Adamu ti ń bẹ lára rẹ̀, níbo ló ti kọ́kọ́ lò? Darul Ulum ni àwọn àlàkọ́kọ́ àmì ìdìbẹ̀. Bàbá tó wá ní àṣẹ lọ́hùn àwọn tí Agodi báwọn afa àwọ̀ tiẹ̀ wípé ara wọn akẹgbẹ́ wa tó ní èyí ṣe tẹ́ ẹ̀ gbé wá sí ọ̀dọ̀ wa ni mo wá wò wípé ọ̀dà ẹ̀jẹ̀ afẹ́ kan gbé lọ sí ọ̀dọ̀ ọmọ bàbá tòní, ààyè tí bàbá tòní fi kalẹ̀ tóun fi lélẹ̀, òun lọ́fà tá a fi gbé wá sọ́dọ̀ àlùfáà wa àgbà Haruna Rasheed, torí pé a mọ màkánu wọn pẹ̀lú bàbá ti òní. But eléyìí tí èmi ń sọ yìí, gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin àlùfáà wa, bàbá wa Dr. Ọlágúnjú, nígbà tí wọ́n ń pè àwọn oníṣẹ́ wá sí, mo ní ẹ lọ lè wò ó, gbogbo ẹ̀mí ní ẹ lè yẹ̀ wò, ẹ wò fúnra yín nínú ìròrí àti ẹsẹ̀ bá su ẹ̀dá alẹ́ gàràrà. Wọ́n wá dà alẹ́ gàràrà káyìí ni wọ́n dà alẹ́ o. Nígbà wọ́n dà kalẹ̀, àwọn ni wọ́n wá ní ẹni ó ka tó so tó ṣe Tí sì ń jẹ́ ọmọ bàbá Lágége tàná, tí tó ń jẹ́ ọmọ bàbá Lágége tòní. Wọ́n já sí pé gbogbo ọkàn wọn àti gbogbo ẹ̀mí wọn, wọ́n fi ń dìfẹ́ǹdì bàbá Sheikh Adam àti dìfẹ́ǹdì bàbá Mudirul Markaz. Njọ́ tí wọ́n bá gbé wọn, àfa wa Dr. Almuhami Ọlágúnjú, njọ́ tí kìnìún wọn bá gbé wọn, tí ìfẹ́ sí Ádámà bá gbé wọn, wọ́n wá tún bọ́ aṣọ àlè lórí, wọ́n ní wọ́n bọ́ yòǹ kalẹ̀, wọ́n tún wá gbé aṣọ màlàkíyà tàwọn tó bí wọn.
Prince.
Wọ́n tún wá prince, wọ́n tún wá gbé wọ̀ wípé ọ mẹ́ni tí ń bọ́ sọ̀rọ̀ ni ọba ní wọ́n tóbi lé yín, àwọn tóbi mi tóbi, àwọn tó bí wọn tóbi, àfa àtọkọ wọn tóbi, àwọn náà tún wá tóbi lọ ni. So ìwà tóbi ni àti ìfẹ́ tó pọ̀ ni wọ́n fi ní ẹni ó wu àwọn lákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀kan gbọ́dọ̀ wá láti Agége lọ́hùn, tó jẹ́ pé bẹ́ẹ̀ ni foundation wa ni wọ́n fi ní àlùfáà wa Dr. Habibullah Akéwùmí tí wọ́n ń jẹ́ ọmọ bàbá Alágége tòní, káwọn náà jẹ́ oníwàásí ẹlẹ́ẹ̀kejì.
Adamallahu hayatahu.
Àtọ́níwàásí àkọ́kọ́, àtọ́níwàásí ẹ̀kejì, àwọn méjèèjì lahuma kafaatun ilmiya wa kafaatun aqliya, láti lè jásí wípé àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ yawmil Ìlórí fún wa. Kọ́lọ́ mọ́sá wọlá nàbí wa Muhammad kí ọba wa ṣe ìrànlọ́wọ́ rẹ̀ fún wa jù báyìí lọ.
Sallallahu alayhi wa sallam.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Wọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Akhiran, èyí tí ó jẹ́ ìparí nísìnyí, a ti ṣàdúrà fún Yasalunaka. Àbáwa ọmọ méjì, ọmọ baba Alágége làwọn náà, àwọn méjèèjì wọn tàwa máa nìyẹn, wọn á nífẹ̀ẹ́ baba Alágége ló bí wọn, ìbejì baba Alágége ni wọn. Àbáwa Yasalunaka, a máa ṣàdúrà fún yín. Yajisika rabbuka jathaha man qala lirrasul wa ahsanu minka lam tara qattu ayni wa ajmalu minka lam talid an-nisa Khuliqta mubarrahan min kulli kini aibin ka annaka qad khuliqta kama tasha.
Insha Allah. Min kulli Kama tasha'u.
Irú ẹ̀san ni Ọlọ́run ọ̀sán àfáwà Yasalunaka.
Àmín.
Ẹ̀rí Yasalunaka ṣe ń yáyì sí.
Insha Allah.
Ẹ̀rí bó ti ń dán sí, ẹ̀ bó ti ń jẹ̀ níwọ̀n ẹ̀ àwọn ọkùnrin tó sùn wọn lẹ́yìn. Ilé ti kún, ilé ti kún, ilé ti kún. Ọdọọdún ni Yasalunaka ń lọ Mẹ́kà nísìn.
Insha Allah.
Ẹsẹ̀ ń lọ ń múra lálùbáríkà babalágége.
Insha Allah.
Ẹ wá rí kíní orin tó ọmọ yìí ń sọ lẹ́ẹ̀kan, ìjọ tá a jòkó nulẹ̀ tí ọmọ yìí ń plé orin kan fún mi, orin àfa Yasalunaka, kí ni mo sọ ń jọ náà? Mo ní ah, mo ní abájọ tẹnìkan fi ń bi mí, ẹnìkan ló pè mí nígbà mi sọ̀rọ̀ pé bàbá táyé ṣe ah, ẹ bàbá Alágége oníkílódé eré yìí pọ̀, ó ní ẹsìn mi eré ah, mo ní eré pò, ó ní ah, ẹ̀yin sẹ́ sọ̀rọ̀ Yasalunaka sẹ́ sọ̀rọ̀ ni kí ló dé? Ó ní ẹsìn mi eré, eré yìí pọ̀. Mo ní sẹ́ sọ̀rọ̀ bò ó, ẹsẹ̀ sọ̀rọ̀ ni kò sí ní tẹ́ ẹ lé wí táwọn lè gbọ́. Yasalunaka òun wá lè sẹ́ sọ̀rọ̀ ni wọ́n bá sùn nísìnyí ọmọ kọ́ ni bó tún yà kí ló dé? Mo ní alibarika baba Alágége ni.
Insha Allah.
Èèyàn ní nífẹ̀ẹ́ bàbá ni kọ́lọ́hún ó ọlọ́hun in tattaqullaha yaj'al lakum furqan àbí nǹkan.
Insha Allah.
Èyí ò gbọ́, èèyàn rántí èyí ò mọ̀ ni yaj'al lakum furqana àbí nǹkan. O ti bá wọn wa man yattaqillaha yaj'al lahu ẹ̀jẹ̀ lóyún náà yaj'al lahu makhrajan. So bọ́lá ń bá makhraja fún bàbá máa pé rabbi adkhilni múdíàlà sídìkì wà àríjì ní múrajà Sídìkì tí sì ń jẹ́ mùkúrájà wàjálẹ́mílà dún ká sòlùtọ́ náà nàṣírà.
Sidiki. Nàṣírà.
Kéèyàn ó wí bẹ́ẹ̀ lẹ́gbẹ̀rún ọdún tí ọba wá ọ̀nà tí wọ́n gbà á jáde fúnra rẹ̀, Ọlọ́run ní là fún.
Insha Allah.
Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillah.
Rabbil
Onílù yìí dà.
حبيب الملايين ركن صفا مدير لمركزنا بالعلا لا أنت الإمام تقود الأنام لتوعية الدين ضابطها تثقف فينا عقول
Sọfà. أبدت.
وقيت الإمام وشارع أطيل ربنا للمدير.
كل